Àwọn ọmọ yunifásitì, àwọn ọmọ poli, àwọn ọmọ KWASU, wọ́n mọ̀ ti parí iléèwé látọdún yìí, wọ́n sì lọlé, wọ́n ń sunlé ọkùnrin kí. Ẹ̀yin òbí, ẹ̀ sì wáyè wá wo, ẹ wá wo bá àwọn ọmọ yín ṣe ń gùn wá, ẹ wá wo bá ṣe ń gùn àwọn ọmọ yín. Sọ nígbà tí wọ́n bá tó wúlò fáwọn ọkọ̀ ọjọ́ ọ̀la wọn mọ́tẹ́ tó wá mú wọn kó ń léèwé. Wọ́n ti parí project látọdún yìí, wọn ò lọlé. Wọ́n sọ fún yín pé àwọn ṣe project, ọdún 2 ló fi kàwé, 5 years ló fi ṣe project. Ẹ sì wá wò wá tó di pé tó mọ what is in the why, tẹ́ tó mọ gbọ́ how is in the what, tẹ́ tó mọ what is in the really why what. Ah, ẹ sì wá yẹ̀ wá wo àwọn ọmọ yìí, ìwà tán máa wù wà táyọ̀ mọ̀ fi parẹ́ mọ́ làwọn ọmọ yín ń wù. Wọ́n máa ń gùn wá ní igun kúgùn, bá ṣe ń kó wa mẹ́rin mẹ́rin là ń kó wọn márùn márùn. Ẹ sì wá yẹ̀ wá wò, ẹ̀yin òbí, ẹ ṣe investigation pa wá o. A ti parí iléèwé o, a ti parí iléèwé, àlọ́lé ni o. Ẹ ti parí iléèwé, ẹ wá máwọn ọmọ yín o. Kò sọ́mọ kankan tí ń ṣe project fọdún 2 o. Ẹ tètè wá wò wá wò, ẹ tètè wá yẹ̀ wá wò tọ̀.
Àròyé TV rèé, ẹ like, ẹ subscribe, kẹ́ ẹ sì máa follow.
Òkè la wà téńté.